Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí èyí tí í ṣe ìlú United Kingdom, ọ̀rọ̀ sí ọba Charles. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ kìlọ̀ fún ọba Charles nípa sísọ fún wípé kó jẹ́ ọlọ́gbọ́n, kó jẹ́ olóye, kó sì wá ìbẹ̀rù èmi Olúwa ní àkókò yìí kí ó lè pẹ́ lórí àlééfà. Ẹ sọ fún Charles kó ṣeun pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó sì ṣeun gbogbo pẹ̀lú ìrẹ̀lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ yóò tàn yí orúkọ rẹ̀ ká ní ìlú Bírítéènì ní ọdún 2023. Kí ọba Charles kó kíyèsára fún àjòjì obìnrin. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Charles kó ṣeun pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí àwọn ènìyàn kan wọn kò fẹ́ lórí àlééfà, ṣùgbọ́n èmi Olúwa yóò fi àwọn wọ̀nyí ṣẹ̀sín, èmi ó sì gbàgbára lọ́wọ́ wọn. Ẹ sọ fún Charles kó kíyèsára ní gbogbo ọ̀nà, kó sì kún fún ọgbọ́n èmi Olúwa, kí ó fi àyè gba àwọn ènìyàn, àwọn ẹni ẹ̀mí tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ láti tọ́ èyí tí í ṣe ìjọba rẹ̀, láti tọ́ sọ́nà. Kí ọba Charles yìí kó má ṣe fetí sílẹ̀ sí àwọn ẹ̀mí tí ń tan àwọn ènìyàn jẹ tí wọ́n lè gba ire kúrò lọ́wọ́ rẹ̀. Kí ọba Charles kó kíyèsára fún obìnrin àjòjì tí wọ́n fẹ́ lò láti fi dẹ páńpẹ́ fún un láti gé ìjọba rẹ̀ kúrú àti láti bà ìjọba rẹ̀ jẹ́. Kí eléyìí kí ó lo ọgbọ́n Ọlọ́run láti fi ṣe ìjọba ní àkókò yìí. Àwọn ènìyàn wọ́n ń retí ọgbọ́n láti ọ̀dọ̀ ọba Charles. Báyìí ni Olúwa wí, ilẹ̀ Bìrìtìkó wọ́n ń retí ọgbọ́n láti ẹnu ọba Charles. Nítorí náà kí eléyìí kí ó jẹ́ kí ọ̀rọ̀ òun kó mú èso rere jáde, kó lè jẹ́ wípé a ó jẹ́ bí ìyàsọ́tọ̀ láàrin gbogbo ọba tó ti jẹ ní ilẹ̀ Bìrìtìkó. Kí ọba Charles kó kíyèsára fún ohun mímu. Báyìí ni Olúwa wí, wò ó, ẹ sọ fún Charles kó kíyèsára fún àwọn nǹkan mímu láàrin oṣù kejì sí oṣù kẹrin ọdún 2023. Ẹ pariwo sí etí Charles kó kíyèsára fún àwọn ènìyàn àti ohun mímu. Èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò bá èyí tí í ṣe májẹ̀mú tí àwọn ìran ọ̀run àpáàdì tí wọ́n ní èmi ò bàjẹ́, bẹ́ẹ̀ sì ni èmi ò run májẹ̀mú ìkọ̀kọ̀ lórí Charles. Ìjọba Charles a ó gbéga, bẹ́ẹ̀ sì ni yóò ní ìyìn púpọ̀ púpọ̀ tí eléyìí tó bá lè tẹríba lábẹ́ májẹ̀mú èmi Olúwa tí ó sì lo ọgbọ́n èmi Olúwa. Nígbà náà ni èmi Olúwa yóò fi ògo kún ògo nínú ayé rẹ̀. Ṣùgbọ́n bí eléyìí tó bá yí ìdájọ́ po, kì yóò rí bẹ́ẹ̀. Nítorí náà kí Charles kó má ṣe yí ìdájọ́ po, ṣùgbọ́n kó jẹ́ ọlọ́gbọ́n, kó sì wá ọgbọ́n èmi Olúwa ní àwárí. Kí ọba Charles kó béèrè fún ọgbọ́n. Báyìí ni Olúwa wí, kí Charles kó béèrè fún ọgbọ́n ní ọwọ́ èmi Olúwa, kí ó gbàdúrà fún àṣeyọrí ìjọba rẹ̀ àti fún ìṣàkóso rẹ̀. Kí eléyìí kó béèrè fún agbára èyí tí í ṣe ìrẹ̀lẹ̀, kí a fi kún ògo rẹ̀ Nítorí èmi Olúwa mo fẹ́ ṣe ní ọ̀ṣọ́ ní ọ̀nà tí yóò ju ti gbogbo àwọn baba ńlá rẹ̀ lọ, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí channel wa, Apọ́sítélì Paul Òkìkí Jésù, lórí YouTube.